Ojúmọ́ ire o, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi jákèjádò àgbáyé. Àkọlé ọ̀rọ̀ mi lénìí, ó ní ìwà ipá ni a kò ní gbà láàyè, àwa kì yóò tako ìlànà àwọn baba ńlá wa. Ìṣẹ̀ṣe is real, is a good religion. Tẹ́ bá rí the way tí wọ́n fi bẹ̀rẹ̀ ògbóni gan, documentary kan wà tó ń jáde nísìnyí tó yẹ pé wọ́n jẹ́ kó yé wa wípé Anglican, a priest in Anglican Church, a priest in Anglican Church, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ògbóni tí ọ̀pọ̀lọpọ̀ tó padà ṣe rere nínú ẹ̀ lẹ́ni, tọ́pọ̀lọpọ̀ tí wọ́n dẹ̀ ń wá orí burúkú torí ìwà ibi ni wọ́n wù. Ẹ mọ̀ pé ẹni tó bá hùwà ire á ríre, ẹni tó bá hùwà ibi á rí ibi. Ni mo fi sọ topic yẹn pé ìwà ipá ni a ò ní gbà láàyè ká máa fi force wọ́ọ̀yàn láti ẹ̀sìn tó ń ṣe wá sínú ẹ̀sìn tiwa, ká máa entice ẹ̀ anímọ́tò, anílé, wá ṣẹ̀sìn wa, ayé àdá. Ìyẹn kọ́ làwọn bàbá wa lò, ìlànà ni wọ́n lò. Tó bá follow normal protocols at the right time, wàá rí gbogbo nǹkan. Ṣùgbọ́n lọ́ máa ṣẹ́ṣẹ́ ó gbóná, máa lo nǹkan burúkú láti fi wọ́ ọ̀rọ̀ jọ. Ewé àtegbò jẹ́ confam, wọn ò dẹ̀ ní fún ẹ ní wàhálà kó má lè sùn lóru, kó sùn kó lọ máa lagi, kó máa rugi, kó máa nà ẹ́ torí kó fẹ́ star láyé. No normal process ní tó bá ọjọ́ orí ẹ mu, òun ni ewé àtegbò, òun ló máa ṣe fún ẹ. Tó bá get àwọn tó ní ìlànà àwọn baba ńlá wa lọ́wọ́. Àwọn baba ńlá wa, wọn kì í búyàn torí pé kọ́ máa bully èèyàn torí kò ṣẹ̀sìn. No, máa gbéyàn ṣe pé no, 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 they don't have time for that. Ẹ̀rí fún àwọn tó bá jẹ́ oníṣẹ̀ṣe tòótọ́ lè ní, wọn ò ní bá yín dá sí gbogbo tí ẹ ò bá kàn wọ́n léwo, wọn ò ní dìde mọ́ yín, wọn ò fẹ́ bá yín jà, wọn ò ní bá pásítọ̀ jà, wọn ò ní bá àfáà jà. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi ni àwọn tó bá jẹ́ original. But àwọn fake tó ṣàfẹ́kọ́ rí wọn, àwọn ló ń dalẹ̀ ayé rú lè ní. Ọlọ́run á dẹ̀ mú gbogbo wọn, á dẹ̀ gba ohùn lẹ́nu wọn, á gba agbára lọ́wọ́ wọn, torí agbára ipá ni wọ́n ń lò, agbára ọ̀dájú ni wọ́n ń lò. Máa pààyàn tẹ̀yàn mọ́lẹ̀ jáyé. Wọ́n á ní bó bá tí ì jẹ́ èèyàn, ò tí ì lè jẹ́ èèyàn. Wọn ni wọ́n ń lò. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, gbogbo wọn pátá wọ́n á gba ìdájọ́ lọ́dọ̀ Elédùmarè. Ṣe rí àwọn baba ńlá wa ní ìgbà àtijọ́, ìlànà ni wọ́n máa fi ń ṣe ilé ayé, òun ni wọ́n máa ń fi sílẹ̀. Ìgbà tí ó yá, àwọn àjèjì dé, wọ́n gbé ọ̀làjú dé, luxuries of life. Ó ti yé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ. Òun náà ló sì di pé à ń lo mọ́tò, à ń lo modern things lénìí, àti pa gbogbo nǹkan tó jẹ́ titi wa tẹ́lẹ̀dùmarè fún wa láti ṣe ilé ayé àti party. Òun ló ń fa ikú ọ̀pọ̀lọpọ̀, ló ń fa ikú ọ̀dọ́, ló fa àìsàn sára ọ̀pọ̀lọpọ̀ lénìí. And this is the reason what we said we don't want to continue. Ṣe rí láyé ìgbà kan, àwọn èèyàn wa ò ń jẹ Maggi o. Maggi tẹ̀ ń wò yẹn, ara flashy things tó fi wá entice wa ni. Indomie, Maggi, gbogbo ẹ̀, gbogbo àwọn èèyàn wa yìí sábà gbàgbọ́ nù ẹ̀. Mí ní kò da oníwọ̀nba bọ̀sì ògìrì. Ẹlòmíì ó ti rógìrì gbẹ̀yìn sìn á ti tó 20 years. Ẹlòmíì àti ẹ̀ lóhùn òrírí kò wá ní àwa dàbí Ephraim àkàrà ìjìnà dénú. Ògìrì làwọn fi ń ṣe Maggi tọ́bẹ̀ dẹ̀ máa dùn. Irú pẹ̀tẹ̀, irú woro ni wọ́n fi ń ṣe iyọ̀ nígbà tí wọ́n dẹ̀ máa lápọn tó máa láǹkì, tó bá máa tóbi á tóbi níwọ̀nba, tó bá máa jọun lára níwọ̀nba, á wà portable, tó dẹ̀ máa ṣe rí. Oyin ló fi ń ṣe ṣúgà, but ẹni mélòó ló ní farm mọ́, ló wojú farm tó máa lóun fẹ́ ṣoyin lénìí? So àwọn àjèjì yẹn, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ìdààmú wá bá àwọn baba ńlá wa láti tàn wọ́n kúrò ní ìlànà tọ́lọ́run fi lé wa lọ́wọ́. Òun ló dá wàhálà lẹ́ni torí owó, torí aṣọ àràmàǹdàrà. Mi sọ pé aṣọ aláràǹbarà o, àràmàǹdà, aṣọ àwọn aṣọ àbàmì, fashion oríṣiríṣi tí ò sí nílànà tiwa. Torí afẹ́ ayé, ó jẹ́ káwọn baba ńlá wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n yapa kó ìran wọn làwọn tó ń dalẹ̀ ayé rú lẹ́ni. Wọ́n duplicate gbogbo nǹkan tó jẹ́ originality tọ́lọ́run fún wa, títí kan ọyẹ́, afẹ́fẹ́, òtútù wa, wọ́n sọ di AC. Àwọn ló ní technique ká máa lé odò kúrò níbì kan, ká máa lé ibú omi síbì kan, láti ibì kan ká ṣí nídìí, kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́lé síbẹ̀. Omi tí wọ́n ṣí nídìí yẹn á lọ bá ìlú bòmí ìjà láwọn tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, wọ́n bá lọ. Àwọn ló ní gbogbo technique yẹn, torí lótùúfẹ̀ òòdáyé ìfẹ́ òye tọ́lọ́run dá fún wa nílẹ̀ Yorùbá tó káàkiri ayé lè ní tọ́pọ̀lọpọ̀ nítorí ẹ̀ bínú yìí.
Ìjà ẹ̀sìn ò lè gbé wa débì kan àfi ká ṣe ra wa lọ́kàn. Lótùúfẹ̀ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Gbogbo àwọn aláìwà bí Ọlọ́run àárín wa pátá la gbọ́dọ̀ bẹ Ọlọ́run lé lórí, kọ́lọ́run bá a dójú tì wọ́n, kó gbaṣọ àṣírí wọn kó lára wọn. Àwọn bàbá wa ló ní bàǹtẹ́, ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Àwọn ìgbàdí làwọn bàbá wa ń lò. Kàkà kí wọ́n wá modernize ẹ̀ kó ṣe kó dùn rí, wọ́n kó gbàdí lọ, wọ́n fún wa ní belt. Àwọn àgbékọ́rùn kó jẹ́ pé kó tó 1 million lé lórí wa lọ, àwọn bàbá wa ló ní. But kàkà modernize ẹ̀, wọ́n gbé chain, wọ́n gbé pendulum, wọ́n gbé gold wá sí wa lọ́rùn, wọ́n gbé cross sí wa lọ́rùn. Inú tiwa náà dùn. Ká fẹ́ lọ ibì kan, láàrin ìṣẹ́jú 2 ká ti débẹ̀. Àwọn òrùka kánàkò, àwọn òrùka panọ̀dà, àwọn baba ńlá wa ló ní. Wọ́n gbà lọ́wọ́lọ́wọ́ wọn, wọ́n fi fún wọn ní jet, wọ́n fi fún wa, wọ́n fi introduce jet, wọ́n fi introduce plane, wọ́n fi introduce àwọn sports car. Ó mà ṣe o, Ọlọ́run á ṣàánú wa. Àwọn baba ńlá wa kì í pààyàn o. Àwọn oníwà ipá, àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, àwọn àtọ̀húnrìnwá, àwọn ló fẹ́ bẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ jẹ́ o. Àwọn ò bẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ jẹ́, àwa gbàgbọ́. Bíbélì kan sọ̀rọ̀ nípa pé kí ẹnikẹ́ni kó má ṣe gé igi eléjò, kí ejò orí igi kó má bàa gé jẹ. Ìwé òwe sọ bẹ́ẹ̀. So I believe in Bible, I believe in Quran. Anything that has to do with the book of God, I believe in them. So far tó bá ti jẹ́ wípé they bring out culture, they bring out systematic idea to please God and humanity, not to please yourself alone, èmi support yẹ. Kí la fẹ́ gé inú ká máa bára wa jà, ká máa bára wa jẹ́, kó ṣàlè mọ̀ pé wọ́n ló wà ń bẹ̀, kó jẹ́ wọ ìwọ ìwọ ìwọ. Àwọn olówó ànádà, alágbára ànádà, bó lọ́wọ́ àlẹ́ nìyí. Ayé tá a wà yìí, o lè máa wá kó tún máa wá, kó dẹ̀ sì máa jẹ́ èèyàn, kó máa ṣe eré. Ṣùgbọ́n tó bá ti balẹ̀ jẹ́, tó bá máa padà wá, ó lè jẹ́ ajá tàbí ẹranko tàbí ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹmọ̀jẹmọ̀ ló máa jẹ́ o. Ìwọ̀nba tí màá sọ lẹ́nu rẹ̀, I will be back again. Ìtẹ̀síwájú Adúláwọ̀, wòlíì Àpótí Ẹ̀rí tí òun yẹn mọ̀ sí Akọrin Ògo Ilẹ̀ Adúláwọ̀. One love, keep us together.